Tọ́ ẹ̀yin èèyàn wa, a tún ti dé bí a ṣe ń dé. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ó ti sọ̀rọ̀ o, ó ti sọ̀rọ̀ sí ọ̀rọ̀ tó ń lọ lẹ́ẹ̀rín àwọn ìlú Ìbàdàn àti Oríyọmí Hamzat àti Queen Naomi pẹ̀lú principal school náà. Púpọ̀ lára àwọn èèyàn ló ti ń sọ wípé gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ wípé kò sọ̀rọ̀, pé kò sọ nǹkan kan látìgbà tí ọ̀rọ̀ yìí tí ó ti ń ṣẹlẹ̀, látìgbà tí awuyewuye yìí tí ó ti ń lọ lókè sódò. Ṣùgbọ́n ò wá fẹ́ fi ìgbà àti àkókò yìí, a fẹ́ fi sọ fún yín wípé gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ó ti sọ̀rọ̀, ọ̀rọ̀ tó sì sọ kò dáa. Tí ẹ bá fẹ́ gbọ́ nǹkan tí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Ṣèyí Mákindé tí ó sọ, ẹ gbìyànjú láti wá nǹkan fìdílé tàbí kí ẹ fìdílé nǹkan kí ẹ lè gbọ́ kókó inú ìwé ìròyìn náà. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ẹ ń wo fídíò wa nìyí, ẹ jọ̀wọ́ ẹ tẹ subscribe button láti máa rí púpọ̀ lára àwọn fídíò wa wò. Ojú tí ẹ fi ń wò wá kò ní fọ́, etí tí ẹ fi ń gbọ́ wá kò ní dì láṣẹ Èdùmàrè. Ọpẹ́ ọmọ Àjíbóyè lórúkọ tèmi. Ẹ kú déédéé wò yìí níbikíbi tí ẹ bá ti ń wò wá nílé lóko lẹ́yìn odi. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ó ti sọ̀rọ̀ o. Ṣèyí Mákindé, Governor Ṣèyí Mákindé, ó ti sọ̀rọ̀ nípa Oríyọmí Hamzat àti Queen Naomi pẹ̀lú principal náà. Ó sọ̀rọ̀, ó sọ̀rọ̀, ó tún bẹ̀bẹ̀ ọ̀rọ̀ kalẹ̀. Ó ní kí wọ́n jẹ́ kí wọ́n máa lọ sí ẹ̀wọ̀n o. Ó ní kí wọ́n gbìyànjú láti lọ́ọ́ fojú balẹ̀ ẹjọ́. Ó ní kò sí ẹni tó wà ahead the law. Ó ní nobody is above the law. Kan tí Ṣèyí Mákindé tí ó sọ nìyí. Ó ní kò sí ẹnikẹ́ni tó wà above the law o. Ó ní wípé ẹni tó bá ṣẹ̀, wípé ọwọ́ ìjọba á mú un. Ó tún wá ń refer sí bí ó sì ṣẹlẹ̀, irú ọ̀rọ̀ yìí bí ó ṣe ṣẹlẹ̀ ní Àbújá àti ìpínlẹ̀ kan tí kò sí nǹkan kan tí ó ṣẹlẹ̀. Ṣèyí Mákindé sọ wípé ó ní ti ìpínlẹ̀ Ọ̀yọ́, ó ní ó yàtọ̀ sí gbogbo ti ìpínlẹ̀ o. Ó ní ẹni tí ó bá ṣẹ̀, ó ní ọwọ́ àwọn agbófinró pé ó máa bà á, pé wọ́n sì máa gbé, ó sì máa fojú balẹ̀ ẹjọ́. Nǹkan tí Ṣèyí Mákindé kan tó sọ nìyí, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ lónìí. Ìròyìn ní ṣókí tí a mú wá fún yín rèé. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ẹ ń wo fídíò wa nìyí, ẹ jọ̀wọ́ ẹ tẹ subscribe button. Ire lójú gbogbo wa máa rí. Ó tún dọjọ́ mi ọjọ́ rí, ó dìgbà.